Fi sí flight mode.
Okay, flight mode, yes.
يظنون بي خيرا وما بي من خير ولكنني عبد ضعيف كما تدري. سترت عيوبي كلها عن عيونهم وألبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وكل لي يا مولاي في موقف الحشر، وكن لي يا مولاي في موقف الحشر. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, atọ́rọ̀kẹ́ atọ́rọ̀gẹ̀fà nàbùwà Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àtọ́lọ́ Ọlọ́run kọ́lọ́n kó bá mú bá nàbì àtàwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn ará ilé rẹ̀ àtàwọn náà tá à ń gbìyànjú láti tẹ̀lé wọn tí ó fi dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó ṣe nírọ̀rùn fún wa láti sọdún ayọ̀ tó jẹ́ pé lọ́sẹ̀ tó kọjá àríbi wá sí orí ètò. Abẹ́ Ọlọ́run ọba, ọ̀pọ̀lọpọ̀ ọdún kọ́lọ́n mọ́sá jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa ká ṣe lórí ìpè ayé. A ṣàdúrà fún àwọn tí wọ́n jẹ́ onígbọ̀wọ́ ètò wa, kọ́lọ́n kó bá wa ṣàlékún dáadáa fún wọn. Ní tó ti dánú ọ̀rọ̀ wọn, kọ́lọ́n má jẹ́ ó dojúrú, èyí tó kù díẹ̀ káàtó, kọ́lọ́n kó sọ dídùnnú fún wọn. Àwọn òbí wọn méjèèjì tá a máa ń ṣàdúrà fún ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ báyìí, kọ́lọ́n kó mọ́ sábà kẹ́ wọn, kọ́lọ́n bá ṣe wọ́n lẹ́ni àlùjánnà, àtàwọn àti gbogbo àwọn òkú mùsùlùmí tí wọ́n ti lọ, kọ́lọ́n mọ́ sábà kẹ́ gbogbo wọn papọ̀. Ní ìtẹ̀síwájú pẹ̀lú ètò wa lónìí, ètò Al-Mawadda, a máa tẹ̀síwájú pẹ̀lú kíka tírà àfáwà Ibn Hajar al-Asqalani, Bulugul Maram min Adillatil Ahkam, tá à ń kà látinú Kitabu Nikah, àwọn hadith lọ́kan ọ̀jọ̀kan tó wá lórí ọ̀rọ̀ ìgbéyàwó, láti lè pé kí a fi dára lẹ́kọ̀ọ́ pé kí l'Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam sọ lórí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó. Torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam òun náà ni ibùdójúkọ fún gbogbo àwa mùsùlùmí tá a bá fẹ́ mọ ẹ̀sìn wa. Àwọn àṣẹ tọ́lọ́run bá pa wá nínú Al-Qur'an, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam òun ni ó implement ẹ̀ fún wa, òun ni ó practice rẹ̀ fún wa, òun ni ó kọ́ wa bá a ṣe implement rẹ̀. Eléyìí náà ni pàtàkì súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam nínú ìgbésí ayé mùsùlùmí. Òun ló fà á tó fi jẹ́ pé gbogbo ẹni tí ó bá lóun ṣe Islam tí ò ṣe níbàámu pẹ̀lú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, nígbà tí ẹ̀ ń ṣàṣedànù ni. Àbí Ọlọ́run ọba kọ́lọ́mọ jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa ká ṣe àṣedànù.
Àmín Allah.
Òun ló fi jẹ́ pé lórí ètò yìí a mú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam nípa ọ̀rọ̀ ìgbéyàwó amúlọ́kúnkúndùn, torí pé ànábì náà ni encyclopedia tó yẹ kí ẹnì kọ̀ọ̀kan wa ká máa follow. Ní òní pẹ̀lú gọlọ́run ọba, àdìsí tí a máa kà, èyí tí àwọn àfáà wa Sheikh Saad Sarumi tí wọ́n máa kà fún wa, àdìsí tó ní ṣe pẹ̀lú ìgbé Information jáde nípa ìyàwó ṣíṣe, ká announce nikah náà ní hadith tí a máa kà lónìí. So àwọn Sheikh Saad Sarumi wọ́n ti wà nínú studio pẹ̀lú wa, kọ́lọ́n kó bá a ṣe ní ìrọ̀rùn fún wa. Ẹ má jẹ́ ká gbàgbé pé second segment wa tá a continue kíka ìwé Halal Sex and Intimacy, àwọn afáwa Abdulsalam Aládòdó, àfáà Shehu, wọ́n ti wà nínú studio pẹ̀lú wa, kọ́lọ́n kó ṣe ní ìrọ̀rùn fáwọn náà. Bismillah.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Adúpẹ́ fún Ọlọ́run ọba, ẹ̀yin Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ìmọ̀ sí fún anna Muhammad sallallahu alaihi wa sallam Fi al-mala'i al-a'la 'inda al-malaika, yẹn bẹ̀rẹ̀ tó gọ́lọ́dọ̀ malaika kọ́lọ́ bá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Àṣẹ́kùbọ̀ salatu kuma bá wọn sahaba, kuma bá wọn tabi'i, kuma bá wọn tabi'i tabi'in àti gbogbo àwọn tó ń tẹ̀lé mọ̀nà anna Muhammad sallallahu alaihi wa sallam tí fi jọjọ alqiyama. Amin. Lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba subhanahu wa ta'ala, a tẹ̀síwájú níbi hadithi nínú bábù nikah, nínú kitabu nikah. So hadith afáwa tàbí kalẹ̀ ní hadith afáwa Amir bin Abdullah bin Zubair an abi. Kí n kọ́kọ́ ka hadith náà gẹ́gẹ́ bí ìṣèwà náà kó tó wá nípa bọ́ síbi ṣe àlàyé nípa ká sọ̀rọ̀ nípa sókè nípa afáwa tó gba hadith náà wá. Bismillahir Rahmanir Rahim. وعن عامر بن عبد الله بن الزبير عن أبيه أن رسول الله صلى الله عليه وآله وسلم قال: أعلنوا النكاح.
Sallallahu alayhi wa sallam.
رواه أحمد وصححه الحاكم. حسن أي أدب الزباف. وعن عامر أبا تنقل عامر يه تنقل عامر يه هو جاك صحابة محمد أستغفر الله والتابعين.
Sallallahu alayhi wa sallam.
Amir náà tabi'in ni. So mistake ni bí mo sọ pé nínú àwọn sàhábà, nínú àwọn tabi'in ló wà. Kódà àwọn onímọ̀ ni pé ó jẹ́ ọmọ Abdullahi ibn Zubair ibn Awwam, nínú àwọn ẹ̀jẹ̀ Ànábì náà ni.
Àmọ́ wọn ò bá nábì láyé.
Wọn bá Ànábì láyé. Tí bó Zubair ibn Awwam sábà ní pé Sọfíyà tó jẹ́ amma Ànábì sallallahu alaihi wasallam, tó jẹ́ bí matana ọ̀nkọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, òun tó jábọ̀ bàbá Ànábì sallallahu alaihi wasallam lóbìnrin, òun ló bí Abdullahi ibn Zubair yẹn, ló bí Abdullahi, ló bí Abdullahi. So Zubair ń jẹ́ ọkọ fún Sọfíyà tí wọ́n á bí Abdullahi. So òun náà ń bẹ ní Madina náà, ọkọ mi ọkọ bí ní Madina nìyẹn, Abdullahi ibn Zubair, so ibn Awam. So ọmọ tí Abdullahi ibn Zubair náà wá bí, òun wá ní Amir yẹn, òun wá jẹ́ tábìín. So ní àwọn tábìín, àwọn onímọ̀ owó yẹn wọn ebi àfàwà sẹ́wà Alam Nubala, àfàwà Imam Dhahabi rahimahullah ta'ala, wọ́n sì ṣàlàyé wọn. Wọn náà àfàwà Amir ibn Abdullah, so ibn Zubair ibn al-Awwam al-Asadi, ní pé Bani Asadi ní ìhàn wọn. Wọ́n ní al-Imam Rabbani, al-Imam Rabbani. Wọ́n pè ní al-Alim Rabbani àbí al-Imam Rabbani, ní pé ẹnìyẹn ẹni tó ní ìmọ̀ nípa Ọlọ́run Ọba, Àfẹ́sìn gidi ni.
Àfẹ́sìn.
Wọ́n mọ̀ nípa Ọlọ́run Ọba, wọ́n mọ bẹ́ẹ̀ ṣe máa ń kọ́ yẹn ní ẹ̀sìn, wọ́n mọ tó kàn. Wọ́n bá wó yẹn sùn lọ́mọ kéwú ni, àbí tó ṣe wọnú Ìsìlámù ni, wọ́n mọ̀ ká ìwọ yìí wọ́ ẹ̀kọ́ báyìí, tàbá yìí ti kọ́ ẹ̀kọ́ báyìí báyìí báyìí, yóò ti ọ̀sọ̀ àwọn sàláǹfààní ìwọ bẹ̀rẹ̀ yàn yìí, wọ́n bẹ̀rẹ̀ ń bí al-Alim Rabbani nù. So
Tó sì jẹ́ pé gbogbo àwọn ẹ̀kọ́ tí wọ́n máa kọ́ àwọn èèyàn, ó bá tọlọ́run mu, ó bá tànábì.
Níbi pé wọ́n wò pé bàtà ń bèèrè lọ́wọ́ àfa Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu pé kí ni tani ń pè ní al-alimu rabbani, wọ́n náà ní pé alladhi yu'allimu an-nasa sighara al-ilmi qabla kibari al-ilmi, yu'allimu an-nasa sighara al-ilmi qabla kibar. Àwọn tó yẹ pé wọ́n kọ́kọ́ yàn ní àwọn ìmọ̀ kéékèèké kéékèèké kó tó kó wọ́n àti kí ni o tí wọ́n á ti wá kọ́ yàn ní ńláńlá, nípa wọ́n ní methodology láti impact knowledge èèyàn.
sára àwọn
Then tó bá tó ìmọ̀ tí wọ́n àwọn sọ ìpè sí pé màá ìmọ̀ ayé o, ìmọ̀ nípa ẹ̀sìn Ọlọ́run Ọba ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba, wọ́n mọ̀ bẹ́ẹ̀ yóò ṣe rè èèyàn ní ọ̀dọ̀ olùbẹ̀wò Ọlọ́run Ọba. So
Kì í ṣe pé àwọn nìkan ni wọ́n jólùbẹ̀rù Ọlọ́run Ọba, àwọn tí wọ́n ń tírénì náà, wọ́n tírénì wọn lọ́nà pé àwọn eléyìí afẹ́ká gbapò fún wa.
wọ́n ti ìbẹ̀wò Ọlọ́run Bẹ́ẹ̀ ni.
Pé àwọn káwọn eléyìí gbà kò fẹ́ ọ̀bá sí mọ́, àwọn eléyìí ọmọ mẹ́sàn-án náà bá dání.
Wúrú àwọn àfáà wa Sheikh Albani rahimahullah, wọ́n máa ń lóru statement yẹn fáwọn náà.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní al-alim.
Èyàn ó sì rí i pé àwọn tí wọ́n train.
Àfáà wa Idris Asafi Wọ́n yí àfa ńláńlá, wọ́n yìí jẹ́ pé ẹ sì máa rí bẹ́ẹ̀ Ọlọ́run ọba tó máa ń sọ̀rọ̀ báyìí, ẹ máa rí pé ipa ìbẹ̀wò Ọlọ́run ọba.
Àwọn àfáà ńláńlá jáde látara tiwọn náà.
Al-alim rabbani wọ́n sì máa rí nù. Wọ́n kọ́kọ́ yu'allimu an-nasa sighara al-ilmi qabla kibari alim rabbani. Wọ́n nù nǹkan tí mo kọ́ nù tí wọ́n al-mu'allim al-muta'allim yu'allimu an-nasa sighara ilmi qabla kibari alim rabbani. So àwọn tó máa ń kọ́ yẹn ní mọ̀ kékeré, àwọn náà àwọn náà mọ̀ nípa Ọlọ́run ọba dáadáa. So àbáwá yìí tábà fi lè mọ̀ yí pé káfí lè máa gbà táwọn sọ pé al-alim rabbani, al-imam ṣékì ní al-imam ar-rabbani Abul Harith al-Asadi. Wọ́n bá ní pé kí ni kúníyà fáwọn Amir ibn Abdullah ibn Zubair ibn Awam, wọ́n ní Abul Harith, Abul Harith al-Asadi. Tọ́ wọ́n ní ó wá kí lọ́dọ̀ bàbá rẹ̀ náà mí pé òun náà ó gba àdìsí lọ́dọ̀ bàbá rẹ̀ tí ń ṣe Abdullah ibn Zubair, ó kí lọ́dọ̀ wọn àtàwọn míì náà bẹ́ẹ̀ náà.
Abdullah Zubair ibn Awam, òun jẹ́ sábẹ́ ànábì
sallallahu alaihi wasallam. Ó tún wá jọ kọ àmà àbúrò bàbá ànábì lóbìnrin. So kò lọ fẹ́ àwọn náà wá bí Zubair yẹn.
Àwọn tí ànábì nù.
Sọ pé afọwọ́ Imam Ahmad rahimahullah ta'ala, bàtà ń sọ̀rọ̀, wọ́n ní ọ̀wọ́, wọ́n ní afọwọ́ Sufyanu ibn Uyayna, wọ́n sọ̀rọ̀ fáwọn nípa ọ̀rọ̀ Amir ibn Abdullah ibn Zubair, wọ́n ní ishtara nafsahu min Allahi sitta marrat. Wọ́n ra ẹ̀mí ara wọn ọ̀nà mẹ́fà, ẹ̀mẹ́ẹ̀fọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ náà fi ra ẹ̀mí ara wọn lọ́dọ̀ Ọlọ́run ọba. Wọ́n ní kílẹ̀ pé wọ́n ní pé yatasaddaq kulla marratin bidiyatihi. Yẹn pé mímọ̀ pé nísìnyí pé wọ́n pe kíníkan ní díyànú ṣẹ̀ríà ní àná pé téèyàn bá ẹni tó bá dáná pé bọ́yọ̀ pààyàn, ó sì mistake pààyàn.
Tó bá pààyàn.
Ẹni yẹn wà ní owó tó wà San blood money yẹn, blood money ni ọwọ́ akó kalẹ̀ lé orí ẹ̀mẹ́fà.
Owó tí ó san, blood money.
Látàkùn yóò pé bó ni mo ṣe wá rí bá ṣe ti lálà sí ẹ̀mí ara mi, bá ṣe ti pẹ̀mí ara mi báyìí. Ìyẹn rí àgbà àpẹẹrẹ yẹn máa pa ẹ̀mí ara yẹn pẹ̀lú ẹ̀ṣẹ̀, pẹ̀lú àwọn àṣẹ ètò. Tó bá tó wá kó kí mo lè ṣe o, yóò wá kó bàǹtà bàtà tó ra ẹ̀mí, yóò wá kó kalẹ̀ báyìí.
Ṣe sàrà.
Mo ṣe sàrà báwo Ọlọ́run lè ṣe kí ni wọ́n sọ èmi kò foríjì mi, àmọ́ wá ṣe bẹ́ẹ̀.
Ìforíjì Ẹ̀wò àti gbà wọn tí ó ti sí íńtánẹ́ẹ̀tì nísìn.
Ẹgbẹ́ báwọn bí wọ́n máa ń ṣe nù, subhanallah. Ẹ̀pọ̀ àwọn eléyìí káì tó jọ wọn lójú ni mọ̀sẹ̀ bá Ọlọ́run.
Èyí wàá wò pé ẹ̀ṣẹ̀ wo náà ni wọ́n ń ṣẹ̀ ń gbà wọn náà.
Kò sí íńtánẹ́ẹ̀tì tó bẹ́ẹ̀ ni, tó íńtánẹ́ẹ̀tì nísìnyí.
Ẹ wo irú ẹ̀ṣẹ̀ tí àwa ń ṣẹ̀ lónìí tó jẹ́ pé o fẹ́ ọkọ̀ tó bá ti wọ̀ ọ́, àfikọ́ mọ́ sí ń bẹ́ẹ̀.
àwọn àdánwò kún bẹ́ẹ̀. Lónìí báyìí. Ó rí òkú Àfikọ́ ya máa rẹ ju ẹlẹ́kọ̀ọ́ ya máa sáré sí sókè ìlú.
Àbí irú ojú títì táwa ti ń rìn lónìí, ṣé yóò máa fi rírìn ní àgbà o?
Ẹ̀rọ lómi báyìí lómi ṣe ń bọ̀ nígbà tí ń bọ̀ ayé àti láwọn tó pé bí kò jọ pàǹtì kò jọ kọ́tọ́ wọ̀ lójú ọ̀nà. Láti ń bọ̀ wá sí orí bíbẹ̀.
Subhanallah. Èyí wọn ò sì sí láyé àwọn sálàfù.
Gbogbo àwọn èèyàn tó bọ̀ dáadáa, wọ́n bọ̀ dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́, wọ́n mú adé.
Ó wọ ní kọ́ọ̀bù.
Subhanallah. Sọkọlọ́ wọn kọ́dà kó dáhùn kó sànú wọn, kó bá tún àwùjọ tó wà náà ṣe, kó dáhùn kó sì jẹ́ kí ìmánì kó dúró kó sì múlẹ̀ lẹ́nu ẹ̀mí wa.
Tòun ti bẹ́ẹ̀ náà, ẹ̀ṣẹ̀ ó jẹ́ nǹkan tó bá wọn lẹ́rù.
Bá wọn lẹ́rù gan. Wọn wá kọ láti tí wọ́n ná láti lè fi yọ ẹ̀mí ara wọn, wọ́n fi ráàdì dáná Ọlọ́run ọba. Subhanallah. Tó báwọn sábà fi ṣe wá rí nìyẹn. Bákan náà wá ní ká wá wò nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ míì tí a fa wa Imam Dhahabi rahimahullah ta'ala tó ń wá. Wọ́n ní qala Mus'ab sami'a Amir al-mu'adhdhin, wọ́n gbọ́ tí dàdání, bàbá dàdání ti ń pè wọ́n jọ kan, wa huwa yajudu bi nafsihi, òun sì ní pé ń fi ẹ̀mí ara rẹ̀ ta ọrẹ, ń pé ó wà níbi ìbádà ìsìn tọ́lọ́run lóun fẹ́ ní àní sọ̀rọ̀ ọjọ́ nígbà náà. Wàkọ́lá bá tó gbóhùn báyìí ní wàkọ́lá kóòdù bíyẹ́jì, ẹ gbá mi lọ́wọ́ mú, ẹ dì mí lọ́wọ́ mú, ẹ dì mí lọ́wọ́ mú. Subhanallah. Wàkílà innaka alil, aláàárẹ̀ ní ọ̀ ààrẹ ọ̀yá àbá ẹ̀gbánú àfà ẹ bá sì ṣe sùúrù ọ̀ọ́lì.
Ní Amir.
Ní àwọn sọ fún Amir bẹ́ẹ̀ pé ah bàbá ẹ bá sì ṣe sùúrù pé ara yóò yá, asma'u da'iya Allah.
Subhanallah.
Fala ujibu. Yìí gbọ́ tí olùpẹ̀pẹ̀ ń pèrún ìwà nídà lóhùn. Ẹwà wá lónìí báyìí, àwọn wà níbi tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù ni. A máa wá pariwo yẹn
Àwọn bọ́ọ̀lù lọ́wọ́. Wọ́n sì máa pèrún hayya ala salah, hayya ala falah, ẹ̀yin tẹ́ fẹ́ sórí rẹ̀ máa bọ̀ wá o.
àní dá Àwa dákẹ́. Ẹni ẹ̀wù bá ẹ̀wù kẹ́lí mọ̀ wọ́n ẹni tó fẹ́ sọ yẹ kó máa bọ̀ wá.
Kó máa bọ̀.
Ọwá jókòó kalẹ̀, ọwá jókòó kalẹ̀.
N tó mí nìyẹn. N tó wọ́n ń sọ lọ́kàn ara rẹ̀.
Tí wọ́n bá ti ń pèrun tí wọ́n sọ pé hayya ala al-falah, nítorí sọnù pé ọ̀fẹ́ sórí ọlọ́mọ sí wa bẹ́ẹ̀ o.
Ọlọ́mọ síbẹ̀ àmì tó nígbà tó bá sọ pé kẹ́ máa bá ṣe rere tẹ́yìn wájú òkú tó lọ sẹ́ni pẹ́ ní òun sọ pé wọ́n fẹ́ ṣe rere lóòótọ́. Tó pé Yorùbá yóò máa wo bọ́ọ̀lù yìí sí ẹ̀mí iṣẹ́ tí ń ṣe ní àmójútó.
Tí èyí ṣe pé Bóyá òun dúró de mọ́sálásí ní pé wọn àti pé ohun tí wọn náà ọ̀tọ̀ ló pé Bọ̀ òun ló ti fẹ́ kírun.
Ẹ̀mí ẹjọ́ tí ò pé báyà bẹ̀rẹ̀ ló ti fẹ́ ló ti fẹ́ kírun. Ẹlòmí ẹjọ́ tí ò ní láárí gan-an iná lọ dálẹ̀.
Tó mì pé tẹ́ bá ti pèrún báyìí kéèyàn má gbádùn mọ́.
Ẹ má gbádùn mọ́. Ẹwọ ẹni tó rẹ̀ ní o.
Nígbà tán gún yẹn lábẹ́rẹ́.
So ẹni tó rẹ̀ ní nítorí pé ìwà gbọ́ tí wọ́n pè wọn.
Ká kẹ́kọ̀ọ́ lára àwọn sálàfù.
Akẹ́kọ̀ọ́ làwọn àwọn sálàfù wa. Fàákọ̀ bíbí yẹn dùn wọ́n bá gbá lọ́wọ́ mú.
Wípé àárẹ̀ mi ò dí mi lọ́wọ́ kí n má gbọ́rùn Tí mo ti wá gbọ́ yìí, ẹ wọ̀ mí níbẹ̀ o.
Tí mo ti gbọ́ pé wọn. Bẹ́ẹ̀ wọ́n fà lọ́wọ́, subhanallah. Ẹ bá wo fàákọ̀ bí yẹn dùn fadakhala ma'a imam fil maghrib. Ọwọ́ bọ́ sí ọjọ́ kí wọn òun magribi pẹ̀lú ìmáàmù. Ẹ bá wo faraka'a rak'atan, ó kíráka alákọ̀ọ́kọ́ báyìí, thumma mata, ó sì kú bẹ́ẹ̀.
Subhanallah. Ẹ wo nǹkan.
Rákà Alákọ̀ọ́kọ́ tó kírun báyìí, òkú òun báyìí, òkú òun ló ti kú. Nǹkan kọ́nà kọ́nà kó ṣàánú wa, ká máa bá ṣe fi ayé wa, ká pílánì rẹ̀, ká fi
Ká mọ̀ pé ayé yóò jẹ́ nǹkan kan.
Ayé yóò jẹ́ nǹkan kan.
Ajáde ni àmọ́ bá wọlé.
Ajáde náà àmọ́ báyà wọlé, ká wá palẹ̀
A sùn lálẹ́ ni àmọ́ bá jí láàárọ̀.
Àwọn báyà dàárọ̀. Ẹ wò ní ìpè kálukú kan sáà ń sẹ̀ mí ẹwà àdìsá àfáwà Abdullahi bin Umar. Wọ́n lànà bí sọ pé idha asbahta fala tantazir masa.
Masa.
Tó bá fi lè jí láàárọ̀ báyìí, má rò pé báyà ó dé ọ̀lẹ́ o. Má rò pé wà á tí wọ́n wáyé Pé má rò pé oúnjẹ tó yá ẹlòmíràn ti sáré ó sá ìyàwó rẹ̀ sọ mo ti sẹ́ni ó sì yín ẹ bá mi dáná kalẹ̀.
Kò ṣúọ̀ fún ọ.
Ọmọ báyà wọ́n ló jẹ oúnjẹ alẹ́ o. Àlùpẹ̀pẹ̀ kalẹ̀ ń pè pé ìyẹn mọ̀ bí yá ń jẹ oúnjẹ alẹ́ yìí. Bí a tó lákùnrin tẹ̀sẹ̀ sẹ́kìnì kan ṣe wá pẹ̀lú pípẹ́ torí àárọ̀ wọn ọmọ tó ṣẹlẹ̀ láàárọ̀. Torí pé mùsùlùmí a nídìí láyé pé ká ká tún ara wa ṣe, ká gbọ́ àwọn ọ̀bá yìí, àwọn sálàfo wa, àwa akẹ́kọ̀ọ́ lálá bá ń tàmátà lára wọn.
Lára wọn.
So olówó gba hadith wa tá a fẹ́ kà lẹ́nu náà pé olóbàárí tí wọ́n pé wọ́n ní anabi sallallahu alaihi wasallam, wọ́n ní Rasulullah sallallahu alaihi wasallam qala, wọ́n ní anabi pé a'linu nikah, anabi ní a'linu nikah, anabi ní ẹsẹ̀ i'lanu nikah.
A'linu nikah. Àṣẹ látọ̀dọ̀
Àṣẹ látọ̀dọ̀ Muhammad sallallahu alaihi wasallam, àṣẹ látọ̀dọ̀ Muhammad pé ẹ polongo ìgbéyàwó.
Ẹ jẹ́ káyé mọ̀ pé ẹ̀ ń ṣe ìyàwó.
Ká mọ̀ pé Àti pé ká ṣe invitation, ká Kalẹ̀ pé invitation yẹn pé ó yẹ o, mo fẹ́ ṣe ìyàwó o ní oṣù báyìí, ọ̀kẹ́ni kan August ní ọ̀kẹ́ni kan ní June ní.
Ká ṣe invitation. Súnà Nábì.
Súnà Nábì sallallahu alaihi wasallam pé àlẹ́ mi.
Káyà tètè máa fàníyàn sí pé bí n ṣe ń ṣe yìí o, mo fẹ́ gbalada.
Súnà Bẹ́ẹ̀ ni jazakumullah, mo fẹ́ fi gbala tó gbẹ́ lómi owó sí kò ní gbalada.
Tó imanan wahtisaba.
Wọ́n ti sábà nìyẹn pé bí mo ṣe kó ṣe bí ẹ kíní tí wà yìí, kíní pé kíní káàdì.
Bóyá electronic náà ni tó fẹ́ mọ send káàkiri.
tó bá jẹ́ Ẹ̀hẹ́ kíní yóò káàdì táwa start ẹ̀ yóò tó Sallallahu alaihi wasallam, ó fi ọ̀rọ̀ ìbáàdà yẹn máa sọ́dọ̀ tó lè gbalada tó pọ̀.
Àfi tẹ̀lé àṣà Nábì ni o. Bó bá ṣe wá send ẹ̀ sí bẹ́ẹ̀ ni ládàá rẹ̀ ó sì
Ládàá máa pọ̀ sí. Ráwọ̀ àlẹ́ nìka ẹ jẹ́ polongo bí ẹ ó mi pé tabari pé màtí wọn ní kéèyàn ṣe àìládùn nìka, kéèyàn polongo, ó mi pé wọn ò fẹ́ kéèyàn ṣe ní ìdákọ̀ńkọ́.
Secret marriage haram ni.
Haram ni ṣe Islam.
Temporary marriage haram ni.
So ó mi pé gbogbo wàsáìlì tó bá wá lò, irin tó bá lò tí àwọn yóò fi mọ̀ ipa fẹ́ ṣe ìyàwó òun náà tó bá jẹ́ nǹkan láàlí.
Kálò. Kálò ó bẹ̀rẹ̀ láti bí ẹ ká máa send invitation.
Kọ́dà ní kéèyàn wá sí rédíò pé tọ́ alájà kìnìkan, alájà kìnìkan kìnìkan fẹ́ ṣe ìyàwó.
Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ náà lórí Gèrè FM tá a wà yìí náà, àwọn èèyàn máa announce bẹ́ẹ̀.
Kéèyàn wá síbẹ̀ pé gàrẹ́ ọ̀run pítọ̀ gẹ́gẹ́ pé ọmọ mi alájà kìnìkan àti alájà kìnìkan kìnìkan wọ́n fẹ́ ṣe ìyàwó ọmọ
Even bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ìgbà, bàbá wa tí wọ́n jẹ́ olùdarí iléeṣẹ́ tá a wà yìí, wọ́n ń ṣe ìyàwó báyìí, Wọ́n ń ṣe wòlímọ̀ fáwọn ọmọ lónìí, lọ́la wọ́n ṣe nìka.
Allahu akbar. Nìkan sanwó, nìkan sanwó àdúrà o. Ọlọ́wọ́ fà àlùbáríkà.
Kọ́lọ́n kó fa àlùbáríkà sí.
Barakallah.
So àwọn náà ń tẹ̀lé súnà Nabi sallallahu alaihi wasallam.
So yóò ṣe ìlànà, so yóò panu polongo síbẹ̀ sunna ní Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ní a'linun nikah.
Ẹ má ṣe nìka nídàá kọ́ńkọ́.
Káwọn arípẹ́ sojú ta ló ṣe èmi mo ti fẹ́ rà, mo ti fọ́mọ yẹn, èmi lọ́kọ́.
Tí gbogbo ọwọ́ arújú.
Ojú ta lẹni tó wà ń bẹ̀ jọ ní tálẹ̀ lẹ́yìn ta ló wà ń bẹ̀ nígbà tó lóò ti oníwọ̀ lọ́kọ rẹ̀ nísìn, bó la ṣe mọ̀ pé wọ́n lọ́kọ rẹ̀, ta ló fi fún ọ? Ẹ̀ pé àwọn ọ̀rọ̀ ń rújú nù.
Lórújú.
Náà ti ṣèyàwó náà kọ́dà gẹ́gẹ́ ẹ̀ pé ara yẹn gbọ́ ìyá gan tó pé gbàgbọ́ pé o láwọn tó pé ẹ publicize ẹ gbogbo èèyàn lọ́mọ pé àwọn tó ń ṣèyàwó August náà ṣèyàwó wọn, èèyàn fẹ́ báyìí náà ṣèyàwó wọn, bisikíní kan náà ṣèyàwó wọn.
Àǹfààní tó pọ̀ Ló sì wà níbi announcement yìí, kọ́ wọ́n bá di pé ẹni tí wọ́n ti fẹ́ ẹlòmíì ò ní lọ náwó hàn níbi kéèyàn máa announce nìka ní ó di pé ẹlòmíì náà tún lọ propose sí.
Bẹ́ẹ̀ ni, àmọ́ sọ pé wà bí máa ti ń wò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ọ̀gbọ́ ọmọ yìí, ọmọ yìí máa rẹwà púpọ̀, ọmọ fẹ́fẹ́.
Àwọn gbà tó pé information ti káàkiri.
Eléyìí tó lókun ní abẹ́ tó lókun ní lélẹ́yìí yóò káwọ́ pẹ̀tọ̀ ọ̀gbọ́ àbọ̀dọ̀ tó lọ́wọ́ fẹ́ pàfẹ́ fílẹ̀ mọ́ yóò sì dédé pẹ̀lú àdísì pé àbọ̀dọ̀ sí kìtìbà lẹ́yìn kìtìbà ọmọ àyà wa tá a ti kà síwájú.
So tó mì pé àwọn ọkùnrin a gbọ́dọ̀ fẹ́yàwó pamọ́.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Obìnrin náà sì gbọ́dọ̀ gbà, obìnrin náà gbọ́dọ̀ gbà kán fẹ́hùn pamọ́.
Bẹ́ẹ̀ni. Wọ́n ní sọ mo wá fi mo lè nífẹ̀ẹ́ Ọlọ́run pé mo fẹ́ràn ẹ̀, káwọn èèyàn máa ó ti kó bára rẹ o.
but Ibi tí kinní tí mo wá ń ṣẹlẹ̀ jù ó ní pé afẹ́fẹ́ yàwó ẹlẹ́kejì, afẹ́fẹ́ yàwó ẹlẹ́kẹta, afẹ́fẹ́ yàwó ẹlẹ́kẹrin. Mi tí jẹ́ ìyàwó ilé mi, mi tí fẹ́ kó mọ̀ nísìnyí. Má jẹ́
Mi ti fẹ́ káwọn dádì náà mọ̀. Mi ti fẹ́ káwọn mọ́mí náà mọ̀. Ọ̀tá náà mẹ́rin problem náà ni.
Má gbà fún.
Bóòlù àwọn èèyàn sì máa ń ṣe nǹkan táwọn tó jẹ́ àwọn èèyàn kọ̀ọ̀kan wọn ní mà. Ọdún báàbù mọ́sálà mi bẹ̀tẹ̀ wọ́n lè mi rò pé báyà bá àrí tí àrí tí a fẹ́ sọ yìí. Mọ́sálà mi bẹ̀tẹ̀ pé lóòótọ́ ọkùnrin lè fẹ́ yàwó tí ó fẹ́ ìyàwó
tí first wife rẹ̀ ò ní mọ̀.
Tó yẹ pé bákan náà tó wà nínú kódà ó lè jẹ́ pé bàbá lè máa mà, ìyá lè máa mà, ìyẹn ni pé bàtọ́ bá gbọ́ bá rẹ̀ nílùú àjòjì. Ó wá jẹ́ ní tó pé wọ́n rí ẹ̀sìn lára rẹ̀, wọ́n ti wí pé wọ́n gbé rẹ̀ kọ́ ọmọlúwàbí.
Kéèsì ọ̀tọ̀ nù. Even nílùú àjòjì tẹ́ ń sọ yìí, ẹ má jẹ́ ká mú àwọn ọ̀rọ̀ wá tí ó fi máa fún àwọn èèyàn lẹ́skíùsì pé ká máa ṣe irú nǹkan tá à ń sọ yìí. Ibi tá à ń sọ̀rọ̀ lọ ni pé ìlú òkèèrè tẹ́wọ̀n àwọn náà nìsín, ayé ti kọjá, ayé jọ̀hún lèyí tẹ́ ń sọ òun. Ṣé ìṣẹ́jú mélòó ló fẹ́ gbàyàn láti pe àwọn òbí yàn pé tọ́ aláàjì o, mo fẹ́ ṣe igi ìyàwó mi o, alájà o,
bóyá pé voice call ni àbí kìnìún àbí kìnìún kan video call ni
àbí voice note gan.
Voice note, wallahi wallahi.
So ẹ má jà ká má sọ bẹ́ẹ̀, àti fámìlì ọkọ o àti fámìlì ìyàwó o, káwọn èèyàn mọ̀ sí i, káwọn ọ̀rẹ́ wọn náà mọ̀.
Mọ̀ sí i, kọ́mọ jẹ́ ìyàwó ìdákọ́ńkọ́ níta lọ́nà, kọ́mọ jẹ́ ìyàwó jazakumullahu khairan, kọ́mọ jẹ́ ìyàwó ìdákọ́ńkọ́.
Kí ni Sheikh, kí ni ìdájọ́ tí ń bẹ fún ìyàwó ìdákọ̀ńkọ́?
Irú àwọn ìyàwó báwọn.
Kí ni ìdájọ́ tí ń bẹ fún lọ́ndà ṣẹ̀ríà? Question tá a fẹ́ bí nù.
Irú ẹ̀ bá yóò máa jẹ́ haramu nígbà tó bá já sí wípé àwọn tó yẹ kí wọ́n mọ̀ sí rárá, ó tẹ̀ kéré jù tí wọ́n mọ̀ sí. Bàbá ìyàwó mà, bàbá
Bàbá ìyàwó sì á ní mọ̀, tí bàbá ìyàwó bá máa ní pè ní nìkan
ìfẹ́. Haram náà ni. Mo sọ pé máa jẹ́ haram. Àmọ́ pé báyà bàbá ìyàwó mà.
Bàbá ìyàwó gbọ́dọ̀ mọ̀.
Ó mọ̀ pé mo fi ọmọ mi fún un. Tọ́ báyà kò ní circumstance kan ló wá fà èyí wọ́n ní jẹ́ haram.
Kò ní jẹ́ haram.
Kò ní jẹ́ haram. Àmọ́ tó kó sì Ó sì jẹ́ pé ó jẹ́ pé wọ́n rí i pé ọmọ táwọn fẹ́ fi fún ọkọ ẹni táwọn fẹ́ fọmọ fún yìí, ọmọlúwàbí, wọ́n ti rí gbé yẹ̀wò pé ọmọlúwàbí ni.
báyà makruh. Wọ́n sì ti fún lọ́mọ.
Wọ́n sì fún lọ́mọ pé àkẹ́kẹ́ pé báyà
Àmọ́ àwọn méjèèjì wá agree láàrin ara wọn pé ẹ má jà tí sọ síta.
Ẹ má jà tí sọ síta báyìí, ká ṣe sùúrù, kò sí tó burú bẹ́ẹ̀ yín bá wọn. Tó báyìí pé báyìí wọ́n ti àwọn ṣòwò tó pé wọ́n ti lọ yọjú sí bàbá yẹn, wọ́n sì pè kan náà àwọn tó jẹ́ àwọn mọ̀lẹ́bí wọn náà.
Àwọn bàbá ẹ má jà tí sọ síta wọn, èyí ò ní ibi tí problem tẹ bá ti so igi tán ẹ sọ síta ni. Torí tẹ bá ní ká má ti sọ síta, ìgbà látọ̀ á náà ṣe.
Bóyá àwọn nǹkan kankan ń bẹ tó yẹ pé wọ́n ń torí rẹ̀ wọn ò fi fẹ́ jẹ́ kékeré yẹn wọn kó publicize ẹ̀.
Ok.
Tó wáyé pé wòye
Ó lè jẹ́ àwọn excuse kankan, àmọ́ kò gbọdọ̀ pẹ́ jù náà. Ṣé ó lè tó bí ọdún 2?
Àwọn ìyàwó kan náà máa ń bẹ náà, àgbàgbà fún wọn la. Ọmọ ní òbí jáde nígbà mi. Tó ń sọ pé wọ́n ti ṣe lọ́nà ọ̀nà aláàlí náà ni. Wọ́n gbọ́ tó ní tọ̀ ìyàwó ìyàwó ti wá bí ìyàwó rẹ̀ ni o. Ó yìí ti ṣe kí ni o, ó ti wá bí.
Ẹ mọ́ akẹ́fín sí wọn torí ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì.
Kódà wọ́n lè láwọn àlá, wọ́n lè ní àwọn evidences kọ̀ọ̀kan, ó kàn lè má jẹ́ tí wọ́n publicize yẹn yàn tó fi sọ pé wọ́n ṣe ìbílò tó wọ́n sì lọ rí lọ́nà aláàlí.
Torí pé ìmọ̀ ń ṣẹlẹ̀ nígbà míì tó jẹ́ pé àwọn ẹlòmíì nítorí pé wọ́n ò gbọ́ pé wọ́n ti fẹ́ra wọn, wọ́n wá fẹ́ ju òkò sínà mọ́ wọn sọ́ra rẹ̀.
Ká ní sún ọ̀gọ́dún pẹ̀lú ọmọ ìyá wa mùsùlùmí.
Kọ́ mọ́ kó sínú nǹkan tí ó yẹ kó kó sí. Àmì èyí tó dáa jù ni pé tó bá ti ń so igi tán ká náà ṣe. Jazakumullahu khair. A dúpẹ́ fún àwọn Sheikh wa Saad Sarumi pẹ̀lú àwọn àlàyé tí wọ́n ṣe fún wa. Tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, inshallah, á tún tẹ̀síwájú pẹ̀lú hadisi tí a bẹ̀rẹ̀ yìí. Nísìnyí, a bọ̀ sí second segment, ibi tí Ustaz Abdulsalam Aladodo, tí wọ́n ti máa sọ̀rọ̀ nípa ìwé Halal Sex and Intimacy. Bismillah.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala. Alhamdulillah. Àtọwọ̀ ìkẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn tá ń gbìyànjú lọ́jọ́ Ànábì sallallahu alayhi wa sallam náà títí dọjọ́ gbìndé alqiyama. Akẹ́wọ̀n afáwà tán ní bá wa sọ̀rọ̀ látara àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe àlékún dáadáa fún wọn.
Àmín.
Ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, à ń ṣàlàyé nípa àwọn nǹkan tí ó máa ń ṣẹlẹ̀ láàárín ọkọ àti ìyàwó tó jọ wípé ó máa ń fa reduction níbi libido, ìjí pépé ara sí.
tí Máa ń fa kí ìbálòpọ̀ láàárín ọkọ àti ìyàwó mẹ́hẹ̀.
Ẹ̀hẹ́n, wọ́n ti yá mi ní Yorùbá, ìwọ̀n tí Fúlàní lè.
Ẹ gbọ́ Yorùbá dáadáa.
Naam, so tó jẹ́ wípé ọkọ ò ní gbádùn ìyàwó rẹ̀ nípa ọ̀rọ̀ ìbálòpọ̀, bẹ́ẹ̀ náà ni ìyàwó náà ò ní gbádùn ọkọ nípa ọ̀rọ̀ ìbálòpọ̀. Àti wá ṣàlàyé àwọn nǹkan tó máa ń fà. Tọ́wá sọ lọ́sẹ̀ tó kọjá yẹn lọ náà wípé pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run Ọba, á sọ àwọn nǹkan tó jẹ́ wípé a lè ṣe láwọn nǹkan tó jẹ́ wípé ó tọ́ ṣẹ̀ríà àti Islam fọwọ́ sí, tó jẹ́ pé bi'idhnillahi ta'ala òun náà ó ṣe Ọlọ́run lè lò ní sábàbí láti ṣokùnfà ìjí pépé ara padà sí ìbálòpọ̀ pẹ̀lú láàárín ọkọ àti ìyàwó. Tó wá jẹ́ pé ọkọ tó jẹ́ wípé bóyá kì í pẹ́ tí màá fi ń da tọwọ́ rẹ̀ lẹ̀ ní bi'idhnillahi ta'ala, tó bá tẹ̀lé àwọn processes yìí, àwọn ìgbésẹ̀ yìí, Ọlọ́run ó tún sọ agbára rẹ̀ dọ̀tun. Bẹ́ẹ̀ náà lobìnrin náà tó jẹ́ wípé tóun náà tó wá jẹ́ pé ojú ara rẹ̀ kì í sun fọ́kọ rẹ̀ nípa ọ̀rọ̀ ìbálòpọ̀ dé, òun náà Ọlọ́run lè lò ní sábàbí fún láti lè wípé kóun náà lè gbádùn ọkọ rẹ̀. Gbogbo ohun tá à ń sọ yìí náà, ń tẹ́sìn Ọlọ́run ọba àlékè ọlá tó fọwọ́ sí náà ni. So Mutual satisfaction ni Na mutual satisfaction, ìtumọ̀ rẹ̀ náà ni pé ọkọ gbọ́dọ̀ gbádùn rẹ̀, bẹ́ẹ̀ náà ni ìyàwó náà gbọ́dọ̀ gbádùn rẹ̀.
Mutual satisfaction. Mutual enjoyment.
Gẹ́gẹ́ bá àwọn afáwa ṣe máa sọ, kì í ṣe pé ráìsì àbí ọkà ni ò jẹ nílé wọn tó fi ní kó wọn bọ̀ wá sílé yín gẹ́gẹ́ bí ìyàwó rẹ̀. So kò kàn wá lé lásán láti máa wo ọkọ rẹ̀ lójú. So yóò ní kankan tí yóò máa ṣe láàárín ara yẹn, tí yóò máa fi mọ oore Ọlọ́run ọba, tí yóò sì máa fi gbádùn ara yẹn náà.
Tún jẹ́ pé ìbáàdà tún ni.
Ìbádà náà ni. Ànábì sallallahu alaihi wasallam sọ wípé wa fi bughdi ahadikum sadaqa.
Sadaqa.
Ànábì ní ìgbà tí ẹ bá ń súnmọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ yín nínú àwọn obìnrin, ìgbà tẹ́yin náà máa ń súnmọ́ àwọn ọkọ yín náà bákan náà, sàárà ni ẹ máa gba ládá látara rẹ̀, sọ́dákọ̀ ni ẹ máa tàtà rẹ̀ gba ládá lọ́dọ̀ Ọlọ́run ọba. Àwọn sàhábà ń bẹ Ànábì lọ́jọ́ náà wípé báwo la ṣe máa súnmọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ wa tẹ́pá wà là ń gbádùn, á tún máa gba ládá lórí ẹ̀. Ànábì wa ni ara'aytum law wada'aha fi haramin. Pé ẹni tó sọ ẹni tẹ́ ló súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ tí ń gba ládá, tó bá jẹ́ wípé ẹni tó lọ súnmọ́ ẹni tí èsì ẹlẹ́tọ̀ọ́ rẹ̀, tí èsì ìyàwó rẹ̀ ló lọ súnmọ́, ṣé kò ní gbẹ̀sẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba ni? Wọ́n ní yóò gbẹ̀sẹ̀. Ànábì ní kadhalika in wada'aha fi halalin kana lahu ajr. Bẹ́ẹ̀ náà ni tó bá ṣe é lọ́nà tó tọ́, tó jẹ́ pé ẹni tó súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ gangan ló súnmọ́, yóò gbà ládàá lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. So eléyìí náà ni ká lọ fi sọ́kàn gbogbo ìgbà tá a bá ti fẹ́ ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó wa àbí tá a bá fẹ́ ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ọkọ wa, ká mọ̀ wípé n tá à ń ṣe yìí ẹ̀sìn ni tá a fẹ́ ṣe, Ìbádà ni, ká sì ṣe dáadáa.
ká sì ṣe dáadáa.
Lànàbì sallallahu alaihi wasallam fi jẹ́ kó yé wa nínú hadith mi wípé nígbà tí ọkọ àti ìyàwó bá ti fẹ́ súnmọ́ra wọn, ká máa wí gbólóhùn azkar tí ó fi yé wọn wípé n tẹ́ fẹ́ ṣe yìí o, ìtọ́lọ́wọ́ bá àlékè ọlá tó fún tẹ̀jẹ̀ ní ìbádà ni. Ànábì sallallahu alaihi wasallam ní ká wí gbólóhùn bismillah allahumma jannibna Shaitan wa jannibi Shaitan ma razaqtana. Pẹ̀lú ọlọ́wọ́n bá àlékè ọlá la fi bẹ̀rẹ̀. Ìyá ọlọ́wọ́n bá mọ́sà gbé wa jìnnà sí Shaitan níbi tá a fẹ́ ṣe yìí. Má sì dákun, ìyá ọlọ́wọ́n bá sì gbé Shaitan jìnnà sí ní tó bá fún wa látara ń tá a fẹ́ ṣe yìí.
Tọkọ mi ò mọ̀ rò pé kí ni ṣe lè kéwú kéwú ké báyìí.
Ẹlẹ́yà sẹ́nu ẹ̀ wá sí kí tún ní bísíláì ní ṣe báyìí Rárá o, ẹ sọ bísímìlá.
Ẹ kéwú.
So àjànímínà ṣètọ́nù pé Ọlọ́run mọ́sà gbé ṣètọ́nù jìnnà sí wa wọn. Àdúrà tó lágbára ni tá a bá wò dáadáa, particularly àwa tá a bá ti lọ́kọ nílé àbí tá a bá ti níyàwó ni. Ìgbà mẹ́jọ pé ọkọ àti ìyàwó inú ara wọn ó dùn sí àwọn nígbà tó bá fẹ́ súnmọ́ra wọn. Ìgbà tán súnmọ́ra wọn lọ́wọ́ ni nǹkan kékeré kan lè ṣẹlẹ̀ tọkọ ó fi bínú, Àbí tí ìyàwó náà ó sì bínú, yóò sì di wàhálà.
yóò sì di wàhálà.
Wíyá dìde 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 dìde.
Bóyá ìyàwó fẹsẹ̀ gbọ́kọ ni, àbọ́kọ fẹsẹ̀ gbáyàwó ni, àbí ibi títí ń sún orí rẹ̀, ó forí rẹ̀ kan ògiri bí i irú ẹ̀ dandan olùwà ń bá mi lọ́wọ́.
Ìṣe mọ́.
Àwọn nǹkan tó lè fa wàhálà lèyìn ò fi máa wá sọ Ọlọ́run ọba kó lọ́dọ̀.
Ṣètọ́nì ti wà àárín wọn nù.
Ṣètọ́nì ti wà àárín wọn nìyẹn. So bẹ́ẹ̀ náà ni wàjá níbi ṣètọ́nì máa rọ̀ zàkọ́tànà, wá gbé ṣètọ́nì náà jìnnà sí ní tó bá fún wa. Ìgbà míì ń bẹ jẹ́ pọ́kọ àti àwọn oṣù máa ní sọ máa pé àwọn kan fẹ́ ní fọ́ọ̀n lásán, àwọn kan fẹ́ gbádùn lásán ni, yóò sì doyún. So tẹ bá ṣàkárù yẹn, ẹ̀yin ò láníyàn pé ẹ fẹ́ jẹ́ kó dọmọ. Tọ́lọ́ bá ní kó dọmọ, àkárù tẹ̀sí wọn, Ọlọ́run ní kí ààbò rẹ̀ kó máa bẹ lérí ọmọ. Bọ́tẹ̀ bá ṣe tẹ́yìn ó wí pé a kàn fẹ́ ní fọ̀fọ́n lásán ni, tí ò bá ti sí àkárù yẹn bẹ́ẹ̀ ní tọ́lọ́ bá ti kádàá pé yóò fún yàn lọ́mọ náà ni yóò fún yàn. So àmọ́ ká lo ẹ̀kọ́ tánàbí sallallahu alaihi wasallam tó kọ́ wa, Ká ṣàdúrà kó bá fi lè rí bó ṣe yẹ kí ó rí, kọ́lọ̀ kó wọ́n ṣe ṣàlékún dáadáa fún wa.
Ká ṣàdúà.
So àkọ́kọ́ nínú rẹ̀ wọ́n náà ni wípé tí a bá lọ sọ́dọ̀ àwọn tí wọ́n máa ń ta àwọn Islamic materials tó yẹ pé wọ́n wà nípa àwọn prophetic Kì í sì polówó náà, á kàn dákọ̀ àwọn nǹkan, à ní dákọ̀ ẹnìkankan, á kàn dákọ̀ àwọn nǹkan tí wọ́n lè rí lọ́dọ̀ wọn, wọ́n sì bí wọ́n pé bóun náà ṣe ń lò, wọ́n ṣàlàyé báyìí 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 báyìí.
Ẹ fẹ́ bá wọn polówó nù.
So gbogbo àná la mọ̀, tá a bá róyin gidi, oyin gidi ní ti ń ṣe lára láwọn ọ̀nà téèyàn lè gbà ló tó jọ wípé yóò jẹ́ kí ara ọkọ tàbí ara ìyàwó kó jí sí ìbálòpọ̀. Bẹ́ẹ̀ náà ni garlic, bẹ́ẹ̀ náà ni ginger, bẹ́ẹ̀ náà ni èyí tí wọ́n ń pè ní black seed, bóyá èyí tó jẹ́ seed rẹ̀ gangan ni, kóró rẹ̀ gangan ni, àbí èyí tí wọ́n ti sọ di oil, òun náà ni iṣẹ́ tí ń ṣe.
Black seed oil.
Black seed oil àbí black seed gangan fúnra rẹ̀.
Gbogbo àwọn ilé ẹ̀ẹ́dì lọ́dọ̀ àwọn àlàmì ní Táíwò Abẹ́ẹ̀kọ́.
So tọ̀. Bẹ́ẹ̀ ni.
Kódà ìwé halal sex náà mẹ́mbẹ́ and intimacy.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà lára nǹkan tí àwọn elétò ìlera máa sọ ni pé ẹni tó bá jọ́kùnrin kó má máa wọ àwọn boxers tó yẹ pé yóò máa fún mọ́ lára. So téèyàn bá wọ boxers tó yẹ pé fún atẹ́gùn ráyè wọlé sára rẹ̀, ó máa ń fa ó máa ń
Ó ti fún gbogbo waist papọ̀.
Bẹ́ẹ̀ ni, ó máa ń jẹ́ kí
Kò ní jẹ́ kí blood flow lọ síbi tí ẹ kó flow lọ.
dáadáa ló jẹ́ pé wọ́n máa gbẹlòmíì wọ́n máa gbẹlòmíì ní mọ̀ pé ìwọ́n tó bá yẹ kó mọ̀ pé boxers tó tight ló máa wọ̀, tó bá ti fẹ́ wọlé lọ sùn lálẹ́, make sure kó o bọ́ kó o wọ boxers sùn rárá àti rárá.
Má wulẹ̀ wọ boxer kankan.
Ó lè sọ jàlábíà nìkan sọ́rùn tójú bá ń tì ọ́ tó o fẹ́ dó lábẹ́.
Ojú wo ni tiẹ̀ ń tìyàn lọ́dọ̀ ìyàwó yàn?
So tó bá wọ̀ ọ́ lè sùn bẹ́ẹ̀.
Ẹ tilẹ̀kùn lẹ́yìn, ẹ hálẹ̀kùn lẹ́yìn.
Tó bá sì wọ̀ ọ́ lè sọ jàlábíà sọ́rùn, má wọ boxer kan kátẹ́gùn fẹ́ sí ọ dáadáa tó ti yé, because ó ní tóun náà máa ń dákún nínú àwọn nǹkan tá à ń sọ yìí.
Èwo ni kíní? Àbí iṣẹ́ ní kán máa tijú nulẹ̀ ni?
Ah, kò sí tìjú ń bẹ, àmọ́ tó bá tún tijú náà kò tún burú.
Kán máa tijú nínú ilé, nínú yàrá.
Tó bá tijú náà
Ẹ máa dí action lọ́wọ́ nífa.
Ọ̀dà àwọn ustaz wa Sùdẹ́sí wọ́n ní ká má tijú púpọ̀, ká tijú kó mọ níwọ̀nba.
Ìtìjú máa ń dí action lọ́wọ́ ni.
Tó bákan náà ni àwọn nǹkan tí a ń mu nínú àwọn soft drink, ká reduce rẹ̀ náà níwọ̀nba. Gbogbo à ń mu Fanta ni, à ń mu Coke, à ń mu gbogbo ẹ̀ excessively.
Ẹ má dákọ̀ àwọn brand yẹn o.
Kó má pọ̀. Kó má pọ̀ púpọ̀, ká máa mú níwọ̀ntúnwọ̀nsì.
Rédíò la wà.
Àwọn tí wọ́n jẹ́ àwọn elétò ìlera náà máa ń gbà wá ní ẹ̀jú pé gbogbo àwọn carbonated drinks yẹn, ó kọ́ tó yẹ ká lò nìyẹn. Àwọn carbonated drinks yẹn kí á dínkù. So ká máa jẹ fruit dáadáa, pàápàá jùlọ watermelon, òun náà ní iṣẹ́ tó máa ń ṣe lára tó sì ṣàǹfààní. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn nǹkan tá a máa ń fi sínú oúnjẹ wa, magí ni, àlòjù magí ni, àlòjù iyọ̀ ni, àbáwọn nǹkan míì náà tó yẹ pé lílò rẹ̀ púpọ̀ jù ó lè kó ìpalára bá wa.
Bá ti pọ̀ nínú ara, ó lè affect performance ọkùnrin àtobìnrin náà.
tó bá ti pọ̀ nínú ara. Bẹ́ẹ̀ náà ni ṣúgà náà, performance ọkùnrin lórí ibùsùn. Bẹ́ẹ̀ náà ni ṣúgà náà, kí ṣúgà tá ń lò kó má pọ̀ jù. Làwọn tí wọ́n mọ iṣẹ́ tó yin ṣe fi sọ pé oyin jẹ́ the best alternative to sugar. Èèyàn lè foyin mu kọ́, èèyàn lè foyin mu gàárì, kódà èèyàn lè foyin mu custard gan pàápàá. So àwọn nǹkan yìí tá a bá lò ó, Ọlọ́run ó lò ní sáà. Bẹ́ẹ̀ náà ni kí wọ́n máa ṣe exercise dáadáa. Ẹni tó bá jọkùnrin, ẹni tó jóbìnrin náà, wọ́n ní kóun náà máa ṣe kegel exercise, àbí?
At least 30 minutes.
Ṣé òun náà ni? Àbóbìnrin kó máa skip rope, yóò jẹ́ kára tòun náà, because ọkùnrin àtobìnrin ò gbọ́dọ̀ wà lórí ibùsùn gẹ́gẹ́ bá a sọ pé mutual Mutual enjoyment ni.
enjoyment.
Kó ayọ̀ pọ́kùnrin ní ó máa lòkè, tí ó máa lọlẹ̀, tí ó máa lọ, tí ó máa bọ̀, tóbìnrin kan wà á nálẹ̀ bí igi.
Ah, no.
Rárá o, kò ní sí
Time kan ń bọ̀ tó yẹ kó obìnrin náà òun
ìwọ náà take charge. So kí wọn náà kó máa skip rope dáadáa, kó máa ṣàwọn exercise dáadáa, so that ara yóò fi lè flexible. Ìgbà tó bá yẹ kó yíra, ó yíra. Ìgbà tó bá yẹ kó ṣe oríṣiríṣi nǹkan tó yẹ kó ṣe, ìwọ náà lè
Even àwọn posture yẹn, àwọn sex styles and Positions tá a discuss ní ó fàyè gbà pé ká máa practice rẹ̀, pé lẹ́ni tó wà lóhùn nìkan gan Kó jẹ́ pé irú movement yẹn kó máa ṣe tí ó fi lè máa là.
positions. yóò máa ṣe so that ara rẹ̀ fi wà flexible dáadáa. Naam.
Nọ́mbà tẹ́ pè wá sí àwa tí a wà nílé tá a fẹ́ dá sí orí ètò òun náà ní 09072386975 àbí 08134644877, 090 09072386975 àbí 08134644877. Now,
So bákan náà, nínú tó ṣe pàtàkì.
Ọ̀rọ̀ exercise tẹ́ sọ lẹ́ẹ̀kan, bó o la ṣe fẹ́ ṣe, issue kan wà nílẹ̀ tó jẹ́ pé àwa tí a jẹ́ aṣíwájú ẹ̀sìn nínú ìlú wa yìí, a ní láti wòye sí i. Kí ni kíní ẹ̀? Òun náà ni gym fáwọn obìnrin. A nídìí ẹ̀ láwùjọ wa lónìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wa, a fẹ́ kán máa lọ síbi táwọn ọkùnrin Kó wá jẹ́ pé ibi táwọn ọkùnrin náà ti ń, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó lóun lọ sí gym.
Mixed gym. Torí obìnrin ní fi ń lọ, kò lọ nítorí tọ́lọ́run.
Obìnrin míì náà.
Torí ọkùnrin lòun náà fi ń lọ.
Ẹ jẹ́ á ṣọ́ra àwa mùsùlùmí.
Ìbàjẹ́ tí wọ́n ń tà ti bẹ̀ẹ́ jáde púpọ̀ púpọ̀.
Free mixing generally ó wrong.
Débi pé níbi tí bàjẹ́ wọn lágbára débi pé tẹ́lómi bá post fídíò lórí social media báyìí, ẹ mọ̀ wò pé ṣé ẹ̀ ń lọ gym lọ ṣe exercise náà ni àbẹ́ ń lọ ṣèrè gbé? So ẹlòmíì yóò kàn dọ́gbọ́n post fún kámẹ́rà náà ní kí ṣe pé lọ exercise kankan náà.
Abùkátà female only gym.
Bí àwọn tó gbé Ẹ ó dà pé ó ti wà nílọrin.
Tọ̀.
So ó dà pé ó wà nílọrin, àmọ́ ìrántí agbègbè ibi tó wà wọn mọ́.
Àmọ́ kò tíì sí Bóyá kẹ́ bá wa ṣe investigation lórí rẹ̀.
So ó wà.
Kò burú ká bá wọn polówó ọjà gan.
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà.
So àwọn obìnrin wa ó lè wọlé, wọ́n lè free láti kọ́dẹ̀ ẹni tó bá fẹ́, tó bá wọṣọ tó ṣe dáadáa, yóò lè free pé òun lọ́jà bùnmọ́ra àbó ṣe nǹkan so that yóò fi ẹni tó bá fẹ́ ṣe ṣe.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n ń wọ hijab, bàbá wọn tí wọ́n ń wọ niqab, wọ́n rí bí free láti ṣe exercise.
Àwọn náà sì ní ìdí ẹ̀.
Wọ́n ní díẹ̀ dáadáa, kọ́lọ́n kò ṣe wọn.
Ọlọ́run ṣàánú. So àmọ́ a better alternative sí yẹn, ẹni tí ò bá rí ṣe, tí ò bá rí gym lọ, ni pé ó láwọn board kan tí wọ́n máa ń tà nísìn, bí àwọn gym board tí wọ́n máa ń tà nínú ilé téèyàn lè rà, téèyàn èyí tí wọ́n máa fà, tó máa fà lọ, tó máa fà bọ̀, èyí tí wọ́n fi sẹ́sẹ̀ tí wọ́n mo rà kan lórí Temu jò ní bàbá èsì sí kíní kan thousand ni wọ́n tà.
Ẹbí mi náírà kan Èmi náà need ẹ̀.
So àwọn ajé àwọn ajé máa ń lò nínú ilé, wọ́n máa fi ń náwó àtẹ̀sẹ̀ so that yóò fi ṣe dáadáa.
Àwa náà ní díẹ̀ lọ́dọ̀ tiwa.
So àwọn kan yẹn lè rà á, fitness board, so èèyàn lè rà á, èèyàn máa improvise pẹ̀lú àwọn èèyàn náà, yóò sì òun ló ta àṣàrò.
Then àwọn exercise míì náà wà téèyàn lè ṣe nínú ilé tó yẹ pé èèyàn ó kàn time ara rẹ̀. Ó dà pé àwọn app kan wà tí èèyàn lè máa lò fáwọn èèyàn náà, ó ṣe pàtàkì.
Kọ́lọ́run balẹ̀kẹ́lá kó ṣàánú fún wa. Bákan náà, níparí, òun ni wípé gbogbo tá à ń sọ yìí náà tá a ti kà kalẹ̀ yìí pé àwọn nǹkan báyìí ni ká máa ṣe, àwọn nǹkan báyìí ni ká máa lò, ní tó ju gbogbo ẹ̀ òun náà làdúrà. Ọkọ àtìyàwó, èèyàn ò gbọ́dọ̀ fìgbà kan fi àdúrà lẹ̀. Inú ilé yẹn gbọ́dọ̀ jẹ́ inú ilé tí èèyàn fi ń jọ́sìn fún Ọlọ́run ọba àlekè ọlá ni.
Téèyàn máa ṣàdúrà ń bẹ̀.
Èèyàn máa ṣàdúrà ń bẹ́ẹ̀. Kódà nínú àwọn sálàf, àwọn ẹni ìṣáájú náà ti lọ, wọ́n máa ń gbàdúrà lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá pé kọ́lọ́run kó fi agbára kún nǹkan ọmọkùnrin àwọn, torí ibẹ̀ ni ìgbádùn wà fún ìyàwó àwọn. Wọ́n máa ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba bẹ́ẹ̀ pé kọ́lọ́run kó sọ agbára àwọn dọ̀tun, torí pé ibẹ̀ nígbádùn wà fún ìyàwó àwọn.
Wọ́n máa ń tọrọ rẹ̀ lọ́dọ̀.
So káwa náà ká máa ṣàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì tí ò lè ṣe bó ṣe yẹ kó ṣe ṣe nínú ilé nípa ọ̀rọ̀ ìbálòpọ̀ dé, kì í ṣe pé bóyá ara rẹ̀, kì í ṣe pé bóyá kò fit, kì í ṣe pé bóyá nǹkan kan ṣe lágọ̀ọ́ ara, but ẹlòmíì ń bẹ nínú àwọn ọkùnrin tó jẹ́ wípé bóyá wọ́n ti ṣe síhìrù sí, àwọn kan ti sà sí, àbí nínú àwọn obìnrin gan náà tó yẹ kí wọ́n ti sà sí pé gbogbo àtúnwò àtọkọ rẹ̀ bá ti sún mọ́ra wọn, nǹkan kò
Kódà nínú Ibẹ̀ làwọn kan tí wàá fẹ́ wọlé sí wọn láwọn wà ní ọkọ ọ̀run ni.
Ọkọ ọ̀run rẹ ló dé, kò sí tí ń jẹ́ ọkọ ọ̀run ní Islam o.
Kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ o. Kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀.
Ọkọ ayé ló wà, tẹ́jọ́ fẹ́ra yín ní ayé yìí ló wà, kò sọ́kọ ọ̀run ní kankan. Ẹnì kankan má tún fọgbọ́n gbowó lọ́wọ́ anybody.
Téèyàn bá ní issue libido, kó ṣàdúà ní níbi sùjúd rẹ, kò sí nǹkan tó lè béèrè lọ́dọ̀ Ọlọ́run
ọba. Ọba, anything tó bá fẹ́ wí fún Ọlọ́run ọba, ọba tí àwọn àgbà agbóni arètí gbáròyé àbí nǹkan. So Ọlọ́run ó gbọ́ gbogbo ẹ̀.
Kódà bá rí pé èdè míì náà ló lè sọ tó gbọ́ Lárúbáwá, máa sọ fọlọ́run ọba pé Ọlọ́run wọ́n ṣà fún mi lágbára tíyàwó mi ó tún fi gbádùn mi dáadáa, Ọlọ́run fún mi lágbára tọkọ mi ó fi gbádùn mi dáadáa.
Yóò sì gbà á So àwọn nǹkan yìí, àwọn nǹkan tó ṣe pàtàkì púpọ̀ kéèyàn má fojú fò, torí pé ẹ̀sìn tá à ń ṣe, ẹ̀sìn Islam yìí, so òun náà lẹ̀sìn àṣìlà. Ní tó sì ń fi tá a fi jẹ́ mùsùlùmí náà ni wípé àdúrà tá a máa ń ṣe, Ọlọ́run ọba àlekè ọlá máa ń gbà á. So Ànábì sallallahu alaihi wasallam sọ wípé yustajabu Allahu li abdin ma lam yughargir.
Ọlọ́run ọba àlékè ọlá yóò gba àdúrà gbogbo ẹ̀dá tí bá ń ṣàdúrà síwájú Ọlọ́run ọba àlékè ọlá pátá, lópin ìgbà tẹ́dá náà bá ti wà lórí pé ń pọ̀ kàkà kú lọ́wọ́. So àwọn tá a bá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba fún nǹkan kan tàbí kejì, ká má rò pé Ọlọ́run ọba ò tí gbà á, táwa give up rárá o.
Àlẹ́ lómi tí ẹ lè mọ̀ wò pé ṣé ń pa ìbálòpọ̀ níwọ̀n abẹ́ Ọlọ́run ọba tí mo ní tí mo lè bẹ Ọlọ́run ọba fowó.
Ó tó bẹ́ẹ̀ ó Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o.
Kódà n tá à ń sọ yìí, ó ju owó lọ lọ́dọ̀ obìnrin mi o.
Bẹ́ẹ̀ ni.
Kò sí oye tó lè fóbìnrin mi tó lè jọ lójú.
Ẹni torí rẹ̀ náà làwọn kan fi jọ pé àwọn obìnrin míì ń bẹ tó yọ pé wọ́n wà nílé ọkọ, àmọ́ ilé ọkọ tán wà ní ọkọ wọn ò sí dáadáa sí òkò fún lówó, òun náà ní tiraka tí ń wá bí ó ṣe jẹun, tí ń wá bí ọkọ ọgbọ́n ó ṣe jẹun.
Àmọ́ ń gbádùn tí.
Wọ́n sì sọ fún un pé ó sì kó lọ́dọ̀ Kàrímù débi àjọ yìí, ó ní ààyè lọ́wọ́ ní wọ́n tí mo rí o.
èmi mo mọ tí mo rí o.
Nítorí òun abẹ́ ṣòkòtò ọkọ rẹ̀ ló wá, Kò ní jẹ́ kó lè lọ.
Mo mọ tí mo jókòó tì. Tọ́. Ọlọ́run kò ṣàánú.
So níta àlàyé níta ń ṣe ó kọjá pé kí wàá làdúrà fẹ́ ṣe bí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Àdúrà yóò ṣe nǹkan tó pọ̀ gan.
Kò sí ní tàdúrà lè ṣe.
Mùsùlùmí ò sì gbọdọ̀ fojú di àdúrà, bẹ́ẹ̀ náà la gbọdọ̀ fi ojú kéré rẹ̀. Ẹni tí sọ pé kí làdúrà ṣe òun, òun náà nísìnyí tójú bọlé káàkiri.
Tọ́, Ọlọ́run kò sọ Bí náà ládùú sí pẹ̀lú ògo Ọlọ́run ọba lónìí.
Kọ́lọ́run bá àríkẹ́ lákòóso wa ń bẹ̀.
Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.